Jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ ní ọwọ́ yín. A dúpẹ́ fún orí ọ̀fẹ́ èyí tí a rí gbà láti wà níwájú yín ní àárọ̀ yìí. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run ẹ̀mí mímọ́, a darí gbogbo ògo padà sọ́dọ̀ yín torí pé a dá ọjọ́ náà sì kù, ó bá wa láyé, ó bá wa láàyè, a tún wà láàyè wa. Ẹ̀dá ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa sí láti rí ọjọ́ ayọ̀ yìí. Ọlọ́run, gba ọpẹ́ wa. A dúpẹ́ nítorí pé o mú kí àwọn bàbá wa olórí ìjọ yìí wà ní àlàáfíà àti gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn, gbogbo ìjọ wà lálàáfíà. Ọlọ́run, a gbé ọ ga fún orí ọ̀fẹ́ ńlá yìí, gba ọpẹ́ wa. Bàbá wa àti Ọlọ́run wa, à ń lọ nínú ìsìn yìí, Olúwa darapọ̀ mọ́ wa. Ayérayé, ẹ̀yin la fẹ́ rí, ẹ wá fi ara yín hàn láàrin wa, ẹ wá gba gbogbo àkóso láti ìbẹ̀rẹ̀ ètò yìí títí di òpin. Bàbá, gba ògo. Ayérayé, ẹ gba ògo. Ọba àwọn ọba, ẹ̀yin ara yín lógo. Ẹ̀mẹ́ mímọ́, ẹ jọba láàrin wa. Ohun gbogbo tá ó ṣe kó ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ yín, a ó sì máa yìn yín, a ó sì máa gbé yín ga, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Bàbá wa tí ń bẹ lé ọ̀run, ká bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tó ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe lọ́run. Wọ́n ń jọjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, ẹ dáríjì àwọn tó ṣẹ̀ wá, má fà wá sínú ìdẹwò, ṣùgbọ́n gbà á lọ́wọ́ Bílísì, torí ìjọba ní tirẹ̀, agbára ní tirẹ̀, ògo ní tirẹ̀, láéláé, àmín.
Let's sit down.
The holy lesson for this holy matrimony has been taken from the book of Matthew, chapter 19, from verses 1 through 6. Matthew chapter 19, from verse 1 to 6. I read, When Jesus had finished saying these things, he left Galilee and went into the region of Judea, to the other side of Jordan. Large crowd followed him, and he healed them there. 3. Some Pharisees came to him to test him. They asked, Is it lawful for a man to divorce his wife for any and every reason? Haven't you read? He replied that at the beginning, the Creator made them male and female, and said, For this reason, a man will leave his father and mother and be united to his wife, and the two will become one flesh. Verse 6, the last verse. So they are no longer two, but one flesh. Therefore, what God has joined together, let no one separate. The Lord bless the reading and the hearing of his words in our hearts in Jesus' name.
Dearly beloved, we are gathered here before God and this congregation to join together this man and this woman in holy matrimony, which is an honorable estate established by God before the fall of man, signifying to us the mystical union between Christ and his church. This holy estate, Christ both honored and beautified with his presence at the wedding in Cana of Galilee, where he performed his first miracle. It is also commended by St. Paul to be of great honor among all men. It is therefore not a thing to be rushed into, undertaken, or instituted lightly to satisfy our carnal lust and appetites, like brute beasts that have no understanding, but reverently, discreetly, advisedly, soberly, and in the fear of God. Now, considering the cause for which Matrimony was ordained. Firstly, it was ordained for mutual companion, help, and comfort that one ought to have of the other, both in prosperity and adversity. Secondly, it was ordained for remedy against sin, to avoid fornication, that such persons as do not have the gift of continency might marry and keep themselves undefiled members of Christ's body. Thirdly, it was ordained for procreation of children to be brought up in the fear and nurture of the Lord and to the praise of his holy name. Into this holy estate, these two persons here present have come to be joined. Therefore, if any man can show any just cause why they may not be lawfully joined together, let him now speak. Or
Unveil again. Má jẹ́ kó ṣubú lórí ọ̀rọ̀ unveil her. Okay. Better, small, a bit. Okay. So face me. Page 6. Page 6. I require and charge you both, as we answer at the dreadful day of judgment, when the secret of all hearts shall be disclosed, that if either of you know any impediment why you may not be lawfully joined together in matrimony, you now have to confess it. For be it known that so many as are joined together against laying down principles in the works of God